Fún salatu wa salam ala rasulillah wa ala alihi wa sahbihi wa ala bàjẹ́ àdúpẹ́ fún Ọlọ́run àtọ́rọ̀ àlékún kí àti àlékún kẹ́ fún Ànábì sallallahu alaihi wasallam. Èyí ni àkọ́tún ètò yín, ètò wa Hudan wa Bushra, ilé iṣẹ́ ọmọ ogun orí afẹ́fẹ́ báyìí. Láti ẹnu àwọn olùmọ̀ wa, àwọn olùkọ́ wa, àwọn dókítà wa, Dókítà Sàràfídì Gbadebo Ọ̀rọ̀jì, kí ọlọ́ba kí ó ṣe ọ̀rùn. Bismillah.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ní báyìí, a bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé fúnra wa nípa alhadiyu wal-udhiyatu wal-aqiqa. Alhadiyu òun náà lẹ́ran téèyàn máa fi tọrẹ fún Kaaba. Ẹni tó lọ sí Hajj, Hajj tamattu tàbí Hajj qiran, ọ̀ràn yẹn ló jẹ́ lórí èkíní kejì wọn pé kí wọ́n pẹran ní ìparí Hajj wọn. Ẹran yìí wọ́n fi tọrẹ fún Kaaba. Ìtumọ̀ wọ́n fi tọrẹ fún Kaaba òun náà ni pé wọ́n pa ní Mẹ́kà àbí Mínà. Àwọn aláìní tó sì wà ní Mẹ́kà, àwọn ni wọ́n pín ẹran yìí fún. Ọ̀tọ̀ọ̀tọ̀ náà pípé kí ẹni tó pẹran yìí kó náà jẹ nínú rẹ̀, ṣùgbọ́n àwọn aláìní tó wà ní agbègbè Mẹ́kà, àwọn ni wọ́n pín yòókù fún. Al-udhiya òun náà lẹ́ran léyà, eléyìí tó ṣe pa ní ọjọ́ léyà. Al-aqiqa òun náà lẹ́ran téèyàn máa ń pa ní ìgbà tí Ọlọ́run ọba bá ta lọ́rẹ̀ kó bímọ. Al-udhiya òun náà ní ẹran téèyàn máa ń pa ní ọjọ́ ọdún léyà. Ó lè jẹ́ ràkúnmí, ó sì lè jẹ́ màlúù, ó sì lè jẹ́ àgùntàn. Pípa táwọn ń pa ẹran yìí, à ń pa ni láti wá àti súnmọ́ Ọlọ́run ọba wa, ọba tó ga. Ọ̀kan nínú ìjọsìn eléyìí tí Ọlọ́run ọba ṣe fún wa, òun náà ní ká pa ẹran fún léyà. Bẹ́ẹ̀ bá ti ṣe mọ̀ nígbà Ànábì sallallahu alaihi wa sallam, òun lọ́kọ́ paléyà, ó sì ṣe ní súnà fún àwọn àlùmọ́ rẹ̀ wípé káwa náà ká máa paléyà. Kí á ní ìdájọ́ ká paléyà? Ìdájọ́ ká paléyà òun náà ní súnà. Apá kan nínú àwọn olùmọ̀ àwọn ní ọ̀ràn àyàn ni, ní ìgbà tí apá kan nínú wọn wọn ní sunnatun mu'akkada, súnà eléyìí tó ṣe kó lágbára ni. Eléyìí ó sì máa jẹ́ bẹ́ẹ̀ fún gbogbo ẹni tó bá lágbára láti ṣe bẹ́ẹ̀, nítorí pé gbogbo ìjọsìn tó bá ní í ṣe pẹ̀lú owó, ẹni tó bá lówó òun náà lọ́lọ́run ọba fi ń bá wí. Ẹni tí ò lówó láti fi paléyà kò sí nínú ìlànà wípé kéèyàn wá lọ jalè lọ sí olówó nítorí pé ọ̀fẹ́ rẹ̀ léyà, ọ̀fẹ́ kó tó tì ọ́ àwọn nítorí kọ́bẹ̀ ọmọ bá sílẹ̀, àbí kò tiẹ̀ wá lọ dí àgbò alágbò nítorí pé ọ̀fẹ́ síléyà. A'udhu billahi minash shaitani rajim. Torí ẹ̀ àbí kò tiẹ̀ lọ ta tẹ́tẹ́, wọ́n á gbé àgbò kalẹ̀ wípé ẹ̀bùn tẹ́ni tó jẹ tẹ́tẹ́ yìí ọgbà òun náà ní àgbò. Tọ́lọ́ wá sọ fún ẹ wípé àwọn tó bá jẹ́ níbi tẹ́tẹ́ òun náà ni wọ́n máa fi paléyà. A'udhu billahi. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ní fasalli li rabbika wanhar, fasalli li rabbika wanhar, ṣe sọ̀láàtì fún Olúwa ẹlẹ́dàá rẹ̀ kó o sì pa ẹran. Ṣe sọ̀láàtì fún Olúwa ẹlẹ́dàá rẹ̀ kó o sì pa ẹran. Àwọn olùmọ́ni àyà yìí wọ́n tọ́ka sí sọ̀láàtù l'Eid, wọ́n tọ́ka sí sọ̀láàtù eléyìí tá a ṣe ní ọjọ́ ọdún ní wanhar, kó o sì pa ẹran. Tẹ́ bá wá ṣàkíyèsí àyà yìí, ẹ̀rí kọ́ ló ń sọ pé fasalli li rabbika, Olúwa ẹlẹ́dàá rẹ̀ ni kò ṣe sọ̀láàtì fún, a kì í ṣe sọ̀láàtì fún kàmí. Ìdúró tó rí tá a máa ń dúró tá a máa ń ṣe sọ̀láàtì yẹn, ọ̀tọ́ka dúró ru rẹ̀ níwájú ẹ̀dọ́ Ọlọ́run ọba kan. Rùkú tá a máa ń rùkú yẹn, ọ̀tọ́ka rùkú bẹ́ẹ̀ fẹ́ nìkan nínú àwọn ẹ̀dọ́ Ọlọ́run. Fíforí kalẹ̀ torí tá à ń forí kalẹ̀ yẹn, ọ̀tọ́ka forí kalẹ̀ bẹ́ẹ̀ fún ẹ̀dọ́ Ọlọ́run ọba kan. Táni wọ́n mọ̀ tó tó Ọlọ́run, à ń bọ̀sibọ̀sì pọ̀ wá gbé ní tàǹsì fọlọ́n, ọ̀ wá gbé lọ́ba. Fasalli li rabbika, Olúwa ẹlẹ́dàá rẹ̀ nìkan ló máa ṣe sọ̀láàtì fún. Ìdí tó fi jẹ́ ìjọsìn eléyìí tó ga púpọ̀ nínú gbogbo àwọn ìjọsìn. Wò bẹ́ẹ̀ ni tí ń ṣe sọ̀láàtì tó ṣe dúró, yóò dúró wám lọ́nà tó ṣe pé òní máa wọ̀ yín wọ̀n, òní máa wo wájú, kò ní máa wọ̀ ẹ̀yìn. Àrùn ọba àwọn ahùn kò ní ọ̀rá. Bẹ́ẹ̀ ni nǹkan kan ọba àti ẹ̀ máa pàkíyèsí rẹ̀, wọ́n máa fọ ọpọlọ rẹ̀ lọ́sọ̀tún fa lọ sósì bí yàmùyàmù kan àbí ẹ̀sìnsìn kan àbí oyin kan, wàá sáré pé ó dúró sẹ́múni tí ń wo ibi tí ó forí kàn. Nítorí pé irú dúró báyìí, Olúwa ẹlẹ́dàá wa nìkan la gbọ́dọ̀ dúró rú rẹ̀ fún. A gbọ́dọ̀ dúró bẹ́ẹ̀ níwájú ẹlòmíì nínú àwọn ẹ̀rọ Ọlọ́run ọba wa. Òrí ńgbà tí èèyàn máa ń ṣe sọ̀láàtì tí ó wà tẹ̀, yóò pé Allahu Akbar, tí ó tẹ̀ fún Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, yóò ká ọwọ́ rẹ̀ méjèèjì lórí orúnkún rẹ̀, yóò wá mú ẹ̀yìn rẹ̀, yóò mú lọ sílẹ̀, tó tẹ̀ fún Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, yóò rúkú ọ̀. Òrí rúkú yẹn Ọlọ́run ọba nìkan ló ní, a kì í rúkú fẹ́dọ̀ Ọlọ́run ọba kan, àbí wọn máa rúkú fún yẹn. Lẹ́yìn rẹ̀ nígbà tó bá tún náà tó ń sami Allahu liman hamida, wàá tún wá lọ sí ìforíkanlẹ̀ báyẹn, Allahu akbar, láti òru wàá lọ sí ìforíkanlẹ̀ lẹ́ni tó ṣe pé ó gbé ara lulẹ̀ foríkanlẹ̀ fún Ọlọ́run ọba ẹlẹ́dàá wa. Allahu akbar lódodo, Ọlọ́run ọba ló tóbi jù, ọba amájẹni tó tóbi jù, àwa máa gbé ara wa ká máa gbé fún bẹ́ẹ̀. Torí de eléyìí, orí pé wọ́n kú oríire. Ìwọ́n tó ń ṣe sọ̀láàtì fọlọ́ nítorí pé ntọ́lọ́n ti pọ́ láṣẹ ló ń ṣe yẹn. Orí pé tiẹ̀ kú díẹ̀ káàtó, ìwọ owó láti ijó ló ti ṣe sọ láti káyìn. Ebi Ramadan náà ti tán, o ti kágbá ẹni rẹ fún lẹ̀, o tún lọ da ẹ̀mí bọ́lọ̀ ní kẹ́mìrì ogun dìgbà yẹn. Àwọn Ramadan náà jẹ́ ń di mùsùlùmí, ẹ̀rí tí wọ́n wá mọ́ṣáláṣí mọ́. Àbẹ́yìn orí pé mọ́ṣáláṣí ti dá báyìí, oníkálukú ti dálẹ̀ báyìí. Lórí ìgbà tí Ramadan náà mi bá tún dé, wọ́n ti gbàgbé pé ọba tó ní Ramadan òun náà lọ́ba tó ní àwọn oṣù yòókù. Ọlọ́run ọba ẹlẹ́dàá wá sọ pé wa'budu rabbaka hatta ya'tiyakal yaqin, máa sin Olúwa ẹlẹ́dàá rẹ o títí tí kò fi dé. Kò síjọ́ sinmi kan níbi kásìn náà, àá máa sin náà ní gbogbo wa títí tí kò fi dé. Nítorí pé lójú ọ̀nà àti wàlùjánnà, èèyàn kì í fìgbà kan sinmi níbi àtijọ́ sin fọlọ́. Fasalli li rabbika, Olúwa ẹlẹ́dàá wa là ń ṣe sọ̀láàtì fún. Eléyìí tó túmọ̀ sí wípé èèyàn ní ṣe sọ̀láàtì tán kó máa wá wojú bàbá olówó kan nu mọ́ṣáláṣí, èèyàn ní ṣe sọ̀láàtì tán kó máa wojú lèmámù nu mọ́ṣáláṣí wípé táyì fún wa lówó pa wá ni, táyì fún wa lówó pa wá ni. Síbẹ̀ mo bá ti ràn yín lọ́wọ́ tá a wá, ara rẹ lọ́ràn lọ́wọ́ jáde, ara rẹ lọ́ràn lọ́wọ́. Fasalli li rabbika, ṣe sọ̀láàtì fọlùwà ẹlẹ́dàá rẹ̀. Eléyìí túmọ̀ sí pé a gbọ́dọ̀ ní al-ikhlas nínú gbogbo ìjọsìn tá a máa ń ṣe. Kọjá pé torí tọ́lọ́ nìkan náà ṣe ń ṣe, àṣẹ nítorí nǹkan mi. Nítorí pé ẹni tí wọ́n ń ṣe sọ̀láàtì nítorí nǹkan mi, nǹkan mi ní ọ̀sán lẹ́sàn, nǹkan mi ní ọ̀sán lẹ́sàn. Nǹkan mi wò lọ́wọ́ àwà tó lè san lẹ́sàn, àbí nǹkan mi wò lọ́wọ́ tó lálùjánnà, nǹkan mi wò lọ́wọ́ tó níná. Ọlọ́run dákun ṣàánú wa, jẹ́ kí ọkàn wa kó dúró dọ́gba, káfí lè jẹ́ni tí wọ́n máa ṣe gbogbo ẹ̀sìn wa tá a máa ṣe fún ìwọ Ọlọ́run ọba ẹlẹ́dàá wa. Fasalli li rabbika, Olúwa ẹlẹ́dàá rẹ nìkan ní kó máa ṣe sọ̀láàtì fún ọ. Wanhar, wanhar, àwọn olùmọ̀sọ wípé nǹkan tí àṣẹ alákọ̀ọ́kọ́ rọ̀ mọ́ iná làṣẹ kejì náà rọ̀ mọ́. Ìyẹn ni pé fasalli li rabbika wanhar li rabbika. Fasalli li rabbika, tafsiri rẹ̀ ni pé wanhar li rabbika. Ìyẹn ni pé bóun ṣe ń ṣe sọ̀láàtì fún Olúwa ẹlẹ́dàá rẹ̀ nìkan, tún pa ẹran náà fún Olúwa ẹlẹ́dàá rẹ̀ nìkan. Ọlọ́run bá nìkan là á pa ẹran fún, àgbọ̀dọ̀ pa ẹran fẹ́ lómi. Nítorí ẹ̀ tó bá fẹ́ pa ẹran, wàá pa fọlọ́run bá ní lórúkọ lọ, wàá pa fọlọ́run lórúkọ lọ. Ọ̀ gbọ́dọ̀ pa ẹran fún ẹlòmíì tó yàtọ̀ sí Allah, ó sì gbọ́dọ̀ pa lórúkọ ẹlòmíì tó yàtọ̀ sí Allah. Eléyìí tó túmọ̀ sí pé nígbà tí èèyàn bá fẹ́ pa ẹran léyà àbí ẹran míì náà tó fẹ́ pa, ó gbọ́dọ̀ kọ́lá ẹran tó fẹ́ pa jẹ, ó gbọ́dọ̀ ṣàkíyèsí pé ọ̀pá fọlọ́ ẹnìkan ní tí wọ́n á pa fọlọ́ ẹ tí Ọlọ́run náà wàá jẹ nìkan, kí lọ́lọ́run fẹ́ fi sí, kí lọ́lọ́run fẹ́ fi ẹran rẹ̀ sí, kí lọ́lọ́run fẹ́ fẹ́ jẹ rẹ̀ sí. Nítorí ọba nílò náà ní páyà rẹ̀. Àmọ́ òfin Ọlọ́run ọba tó de pípa ẹran tẹ́ran ó fi jẹ́ ńtọ́tọ́ láti jẹ, òun náà ní kó ká pa fọlọ́, ká má pa fún nǹkan mìíràn tó yàtọ̀ sọlọ. A gbọ́dọ̀ ṣàkíyèsí agbọn bíi o, a gbọ́dọ̀ ṣàkíyèsí agbọn bíi. Tó bá pa ẹran fún ẹlòmíì tí èsì Allah, a gbọ́dọ̀ jẹ. Bẹ́ẹ̀ ni tó bá pa ẹran lórúkọ ẹlòmíì tó yàtọ̀ sí Allah, a gbọ́dọ̀ jẹ. Torí ẹ̀ ọ̀dọ̀ àwọn alápàtà tó ṣe kí wọ́n máa pa ẹran, wọ́n máa pa ẹran tà fún àwọn èèyàn ní ìlú gbogbo, kí wọ́n ṣàkíyèsí agbọn bíi báyìí. Nítorí pé ẹran tẹ́rí yẹn tí òfin Ọlọ́run ọba eléyìí tọrọ mọ́ bá a ti ṣe gbọ́dọ̀ máa dúnra, tí ọba péjú pésẹ̀ sí ara ẹran tẹ́ ẹ dún fáwọn èèyàn, àwọn èèyàn gbọ́dọ̀ ra kán jẹ o. Ẹ má fún àwọn èèyàn níjẹkújẹjẹ o, ẹ má fún àwọn aráyé níjẹkújẹjẹ. Ẹ jẹ́ kọ́kàn àwọn èèyàn balẹ̀ sẹ́ran tí wọ́n ń rà jẹ, nítorí pé bóòlù ọkàn wọn sì balẹ̀ sẹ́ran tí wọ́n ń rà jẹ, òun náà ní pé kófin Ọlọ́run ọbọ̀ pé sára bẹ́ẹ̀ ti ṣe ń dúnra. Ǹjẹ́ tí a bá wo ibi tí wọ́n ti ń dúnra, tí wọ́n ti ń pa ẹran tà fáwọn èèyàn nílùú, ṣé ńgbà tí wọ́n bá fẹ́ dúnra yẹn, tí àwọn ẹni tí ń dúnra yẹn ṣé mùsùlùmí ni wọ́n? Tí wọ́n bá sì ṣe mùsùlùmí, tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àbí ẹlẹ́sìn júù, ṣé ńgbà tó ní kálukú wọn bá fẹ́ dúnra sórúkọ Ọlọ́run bá ní wọ́n máa ń dà ní? Tí wọ́n máa ń sọ pé bísímìlá lórúkọ Ọlọ́run làwọn fẹ́ dú ẹran yìí báyìí, tí wọ́n sì máa dú fọ́lọ̀ ni àbí fún nǹkan mi? Ẹ gbọ́dọ̀ ṣàkíyèsí agbọn bíbà. Tí ò bá rí bẹ́ẹ̀, tí àwọn májẹ̀mú yóò bá pé sára ẹran, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé gbogbo ẹran tó bá dú tí májẹ̀mú yóò bá pé sára rẹ̀, òkú nìbejì ẹran lásán ni. Bẹ́ẹ̀ ni ẹni tó dùnra, ẹ gbọ́dọ̀ ṣàkíyèsí wípé ọ̀bẹ tó fẹ́ fi dúnra yẹn, ọ̀bẹ yẹn mú dáadáa bẹ́rẹ́bẹ́rẹ́. Bí n bá sì ti ń rẹ́ ọrùn ẹran lọ, kò gbọ́dọ̀ gbọ́wọ́ sókè tí rẹ̀ débi tó yẹ kó rẹ̀ dé, kò gbọ́dọ̀ gbọ́wọ́ sókè tí rẹ̀ débi tó yẹ kó rẹ̀ dé. Wọ́n wá ní màálù ló ń dún, màálù ò sẹ́ máa dún lọ tààrà, àfi kéèyàn ó dún kéèyàn ó sinmi. Kò sí ní tó burú pé kó o dún débi kan kó o sinmi láì gbọ́wọ́ sókè, nítorí pé tó ń bá ń dún lọ, tó bá fi lè gbé ọwọ́ sókè tó tún bẹ̀rẹ̀ sí ní rẹ̀, tó gbọ́wọ́lé tó ń tún rẹ̀, ẹran ti dòkú nbẹ́tì ẹran. Ẹ̀rí bẹ́ẹ̀, ẹ̀wọ̀n pọ̀pọ̀lọpọ̀ ẹran iná ìlẹ́ran tó tọ́ tó ti fún àwọn aráyé jẹ lọ́pọ̀lọpọ̀ àwọn àyè. Bẹ́ẹ̀ náà ẹni tí ń dún wọn ń gé lọ ń gé lọ ń gé lọ ń gé lọ, ó fi gé ọrùn rẹ̀ já, ó gé ọrùn ẹran já. Ẹnìkan ní jẹ́rú ẹran báwọn tó o bá máa màgé lámàá màgé, ẹnìkan gbọ́dọ̀ jẹ́. Oríṣi eléyìí ẹ gbọ́dọ̀ ṣàkíyèsí pé àwọn ẹni tó ń dún ẹran fáwọn èèyàn jẹ nílùú mùsùlùmí ni wọ́n.
Wọ́n sì ń dárúkọ Ọlọ́run ọba ẹlẹ́dàá wa. Ibi tí àǹsì ti ń du ẹran yẹn lórúkọ Ọlọ́run, a gbọ́dọ̀ rí wípé àwọn míì náà ń du ẹran níbẹ̀ lórúkọ nǹkan míì tó yàtọ̀ sí Allah. Nítorí tó bá fi lè lọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pínrín, kò tọ́ ká jẹ ẹran tẹ́yìn du lórúkọ Ọlọ́run láyìí tí wọ́n ti ń du ẹran lórúkọ nǹkan míì tó yàtọ̀ sí Allah. Ẹ gbọ́dọ̀ ṣàkíyèsí eléyìí báyìí. Fasalli li rabbika wanhar, máa ṣe sọ̀láàtì fún Olúwa ẹlẹ́dàá rẹ̀, kó o sì máa pa ẹran fún Olúwa ẹlẹ́dàá rẹ̀. Eléyìí jẹ́ àṣẹ Ọlọ́run ọba wa tó jẹ́ pé àtàrà rẹ̀ láti mọ̀ nínú Al-Qur'an wípé ká du ẹran léyà ńkọ́ ara ẹ̀sìn tiwa ni. Ṣebí ń tẹ́ ń yé wa náà díẹ̀díẹ̀, gbogbo táwọn àǹṣe nínú Islam, afọpọlọgbé kalẹ̀ ò sí mbẹ̀, afagbárí hàn kò sí mbẹ̀. Ọlọ́run sọ, ànábì sọ ni sallallahu alayhi wa alihi wa sallam. Ẹ̀sìn tiwa ni ad-dinu qala Allahu qala rasuluhu. Ìjọ ń pè lẹ́sìn nínú Islam, òun lọ́lọ́run sọ, ànábì sọ, Ọlọ́run sọ, ànábì sọ. Lẹ́yìn ìta bá ti mọ̀ pọ́lọ́run sọ, ànábì sọ, àwa lè wá ọ̀rọ̀ ẹlòmíì láti fi ṣe àlàyé ńtọ́lọ́run sọ, láti fi ṣàlàyé ńtọ́ ànábì sọ. Àmọ́ pé ẹ̀sìn ni tí mo rí, èmi ń wò pé ìwọ wo ta ni ó ta ń dọ̀ ọ̀nà ń bolo ti wá. Ẹ̀sìn ni qala Allahu qala rasuluhu, Ọlọ́run sọ, ànábì sallallahu alaihi wa sallam sọ. Síbẹ̀ lẹ́yìn náà gbẹ́sìn yìí, sẹ́yìn náà mẹ́sìn sí Ọlọ́run sọ, ànábì sọ. Àbẹ́ nǹkan sí àwọn èèyàn lọ́nà lásán ni. Ẹ máa fagbárí hun rọ́, ẹ máa wá gbé kalẹ̀ fáwọn èèyàn gbígbóná gbígbóná, àwọn náà máa kó jẹ, wọ́n máa kó mu. A'udhu billah. Fasalli li rabbika wanhar. Torí náà máa ṣe sọ̀láàtì fún Olúwa ẹlẹ́dàá rẹ̀, sì máa pẹran Olúwa ẹlẹ́dàá rẹ̀. Àsìkò wo gan-an lápẹ̀ràn léyà jọ̀mọ́? Tó bá dọjọ́ ọdún, àsìkò wo lápẹ̀ràn léyà? Tó bá di ọjọ́ ọdún, tọ́jọ́ ọdún léyà bá báyàn láyé, tọ́nà ẹlẹ́dàá wá sì ti bòyàn láṣìírí, téèyàn ti ra ẹran tí ó fi pa léyà. Ó yẹ ká mọ̀ yìí pé a kì í pẹran léyà ṣáájú ká tó ṣe sọ̀látul Eid. Ṣáájú sọ̀látul Eid a gbọ́dọ̀ pẹran léyà o. Gbogbo ẹnikẹ́ni tó bá fi lè pẹran léyà rẹ̀ ṣáájú sọ̀látul Eid, ó kàn pa ẹran lásán, eléyìí tó jẹ́ pọ́ fẹ́ jẹ ni o, kò yí ṣe léyà nìyẹn. Torí pé níta ń pè lẹ́sìn, àlófin ní máa di, òfin ní máa di ẹ̀sìn. Ṣé ní bàbá yìí ọ̀ gbọ́dọ̀ ṣe kó tó di bàbá yìí, òfin nìyẹn, ẹ̀sìn nìyẹn. Kí kan ṣe pé èèyàn kan máa fagbárí yóò máa fi ṣe nǹkan bó ti ṣe wù. Tó bá di ọjọ́ léyà sẹ́, a gbọ́dọ̀ pa ẹran léyà wa ṣáájú kó tó di wípé a ṣe sọ̀látul Eid ní ọjọ́ ọdún yẹn. Tá a bá ti wá ṣe sọ̀látul Eid, a jẹ́ pé a lè pa ẹran léyà wa, a lè pa ẹran léyà wa lọ́jọ́ yẹn àti ọjọ́ mẹ́ta lẹ́yìn ọjọ́ léyà. Tá a bá fi ọjọ́ léyà, tá a tún fi kún ọjọ́ mẹ́ta lẹ́yìn rẹ̀, tẹnu kó dijọ́ mẹ́rin, kó dijọ́ mẹ́rin gbáko. Ìyẹn ni pé yawmun nahar wa ayyamu tashriq, yawmun nahar wa ayyamu tashriq. Ìyẹn ni pé ọjọ́ ọdún àti ọjọ́ mẹ́ta lẹ́yìn rẹ̀ tá à ń pè ní àwọn ọjọ́ at-tashriq. Ọ̀kan nínú àwọn sàhábà nàbọ̀ Muhammad sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ bó ṣe wà ní Sahih Bukhari àti àwọn tírà mi, nígbà tó di ọjọ́ ọdún léyà kan, ọba kájú pa ẹran rẹ̀, ọkànjú pa ẹran kó tó di kí wọ́n ṣe sọ̀látul Eid. So wọ́n bí anabi sallallahu alaihi wasallam lórí pé èmi mà ti tètè pa ẹran tèmi láàárọ̀ yìí báyìí. Anabi sallallahu alaihi wasallam ní ẹran yẹn ọkọ̀ pa ẹran lásán ni. So ẹran léyà ó tún pa ẹran míì, ó pa ẹran míì láti fi ṣe ẹran léyà. Kí ló dé? Ó nítorí pé ọjọ́ òní, ọjọ́ tí àwọn èèyàn máa nífẹ̀ẹ́ ẹran tí wọ́n sì máa kórìíra ẹran jẹ ni. Ọjọ́ táwọn èèyàn máa nífẹ̀ẹ́ ẹran jíjẹ, wọ́n sì máa kórìíra àti jẹ ẹran ni. Kí ló dé? Ó nítorí pé àsìkò kan bẹ lónìí táwọn èèyàn tí wọ́n máa sojú kòkòrò àti jẹ ẹran. Àsìkò míì sì tún bẹ lónìí tó yẹ pé ẹran jíjẹ ó sùn àwọn èèyàn. Ẹ̀yin náà ti máa nígbà tó bá di láàárọ̀ kùtùkùtù lọ́jọ́dún tí kálukú ò tí ì pẹran, àwọn èèyàn máa pọ́n tìlà bíi káwọn ọ̀rẹ́ ẹran jẹ. Ṣùgbọ́n tó bá di pé wọ́n ti rí dìde, oníkálukú ń pẹran, ẹran tí wọ́n á pọ̀ pọ̀, wọ́n á pọ̀ kalẹ̀ lóríṣiríṣi. Ẹ̀rí pé ẹran jíjẹ tó ń sọ àwọn èèyàn nítorí pé kálukú bẹ̀rẹ̀ sí ní ronú níbo lẹran tá à ń jẹ ilé bá wa já. Torí ẹ̀ ó ní ìgbà táwọn èèyàn wá máa ń sojú kòkòrò àti jẹran, èmi tètè pa ẹran tèmi. Ìgbà táwọn èèyàn máa ń sojú kòkòrò àti jẹran, mo tètè pa ẹran tèmi. Ẹ kó ojú kòkòrò ó ṣe o, ẹran tẹ́ ẹ pa ẹran lásán ni o, ẹ tún pa ẹran míì fún léyà. Bàbá náà ń gbọ́ yìí o, tá a bá ti ṣe sọ̀látul Eid, àbọ̀lọ̀ pa ẹran léyà wa. Sọ̀látul Eid lásán, kì í ṣe pé kí lè má mú ọ̀pẹ̀ràn, nítorí pé ẹran pípa ti lè má mú nǹkan míì lélẹ́yìn o. Tá a bá ti ṣe sọ̀látul Eid tán, o lè gbalé lọ́kọ́ lọ pẹran léyà rẹ̀. Lè má mú ti pẹran kò tí ì pẹran, kì í ṣe májẹ̀mú, kì í ṣe májẹ̀mú rárá. Nítorí pé Ànábì sallallahu alaihi wasallam fi yé wa ó ní pé a gbọ́dọ̀ pẹran ṣáájú ká tó ṣe sọ̀látul Eid. Sọ̀látul Eid dá dúró gédégbé, pípa ẹran ti lè máàmù náà ó dá dúró lọ́tọ̀. Ìmáàmù rówó pẹran kò rówó pẹran kọ̀ọ̀kan wọ́ sáti ṣàkíyèsí pé ti parí sọ̀látul Eid, kò lè lọ pẹran léyà rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ń tọ́ da ó náà ní pé tá a bá parí sọ̀látul Eid kárọ̀sẹ̀ dìgbà tí lè máàmù ọba parí kútúbà rẹ̀, nítorí pọ̀rọ̀ tó fẹ́ bá wa sọ àwa náà ló fẹ́ bá sọ, èyí ti pa àmàlẹ́kà ló fẹ́ bá sọ. Ká ṣe sùúrù ká tẹ́tí gbọ́ kútúbà rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́sẹ̀ lórí wa tá a bá dúró, ṣùgbọ́n ìtọ́da àjù ní ká dúró. Nígbà tá a bá ti wá kúrò ní Eid káà náà lọ pẹran léyà o. Ìdí tí òfin ṣẹ̀ríà tí òfin ro má pípẹ́ran ti lè máàmù òun náà ni wípé hadithi ọ̀hàn gédégbé wípé tá a bá ti ṣe sọ̀látul Eid ìní ká lọ pẹran léyà o. Nítorí pé ìmáàmù lè rówó rẹran, ó sì lè má rówó rẹran. Tí lè máàmù ọ̀bá wa rówó rẹran kọ́, títí ìgbà wo ni kí gbogbo àlómọ̀ ọmọ dúró? Títí ìgbà wo ni ká dúró dà nígbà tó ṣe pé lè máàmù ti wò rówó rẹran? Bẹ́ẹ̀ sì ni òfin ṣẹ̀ríà ò sọ fún wa níbi kankan pé ká dáwó jọ ká fi rẹran fún lè máàmù. Kò síbi tó òfin ṣẹ̀ríà ti sọ bẹ́ẹ̀. Òfin ṣẹ̀ríà ò sì sọ pé kẹ́nìkan rẹran kó gun lè máàmù torí kó lè bá àpá kó fi hàn wá. Òfin ṣẹ̀ríà ò sọ bẹ́ẹ̀. Tó ti pé bọ́ bá rà tó bá gùn kò sí tó burú bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n òfin ṣẹ̀ríà ò sọ pé lálá gbọ́n dandan àfi kẹ́ rẹran kẹ́ rà fún lè máàmù kí lè máàmù lè bá lè pẹ́ ẹran wájú yín kẹ́yìn lè bá láǹfààní àti lọ pàtí. Kò síbi tó òfin ṣẹ̀ríà ti sọ bẹ́ẹ̀. Bákan náà akramakumullah, tí lè máàmù bá arówó rẹran àbẹ́nìkan ti ẹ̀rẹ́ ẹran gun lè máàmù, làbá sì mẹ́ran wá sí ìdì níbi tí a ti fẹ́ ṣe sọ̀látul Eid, làbá sì ń bá sọ̀láàtì lọ, ó kú fẹ́ ká parí sọ̀láàtì ní ẹran bá jákùn, ẹran bá jákùn ló bá túlẹ̀, là ń bá ń lé ẹran làbá rẹ̀ ẹran mọ́mọ́. Ẹran ni ó ti èyí ti rí tó fi jẹ́ kó gbogbo àdúrà àwọn èèyàn yẹn pọ́ péjọ, ó nìkan lẹ́ran láàrin gbogbo wọn, ṣé èsì pé wọ́n fẹ́ fojú òun rí kankan tó wọ́n fẹ́, ẹran bá túlẹ̀ ọjà kùn. Àwa lé ẹran títí, àwọ ẹran títí, àwa lọ sí àwa lọ sí ààrẹ ẹran ṣé ń jò la fẹ́ dúró dà? Òfin ṣẹ̀ríà ọ̀lọ́ dídú ẹran léyà má dídú tilẹ̀ máa mú. Torí ẹ̀ tí bá padà sínú tírà Sharhu Ma'ani al-Athar, bákan náà Fathul Bari Sharhu Ma'ani al-Athar ti Imam Abu Ja'far al-Tahawi, bákan náà Fathul Bari ti al-Hafiz Ibn Hajar. Tí bá padà sínú àwọn tírà méjèèjì ní Bab al-Adahi, àwọn àlàyé eléyìí tó ṣe wípé ó kún dẹ́dẹ́ nípa bí òfin ṣẹ̀ríà bí ó ti ṣe lọ́dúndún ẹran léyà má ìgbà tí lè máàmù bá tó dúdú ẹ̀, àlàyé tó kún rẹ́rẹ́ ń bẹ́ẹ̀. Ìmáàmù wa Malik rahimahullah, òun ni nínú mazhabu rẹ̀ ló ń sọ wípé a gbọ́dọ̀ pé ẹran léyà ṣáájú kí lè máàmù owó tó pa tiẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí Malik sọ náà kò ní ẹ̀rí kankan, torí pé sọ̀láàtì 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 lànà lè sọ wípé ńgbà tí bá ti parí sọ̀láàtì ẹ̀ lọ pẹran. Ṣùgbọ́n Malik ń wò wípé ńgbà tí lè máàmù bá ti parí sọ̀láàtì, ìmáàmù ó du ẹran lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n ìmáàmù Malik tó bá ipá àwọn náà ṣàkíyèsí pé kìí ṣe gbogbo ìgbà ìní lè máàmù lè rówó ẹran, kìí ṣe gbogbo ìgbà ìní lè máàmù ló lè jẹ́ pé ńgbà tó mẹ́ran wá ẹran ọ̀já kùn. Àwọn náà wọn bá wo ìntàdé sì mú wa, torí ìntàdé sì mú wa ní sọ̀láàtul Eid. A sì ti mọ̀ tọ́rọ̀ kan bá ti hàn sí wa látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wa sallam pé bó ti ṣe rí nu, ọ̀tọ́ ká fi sílẹ̀ nítorí ọ̀rọ̀ ẹlòmíì o. Al-Imam Shafi'i rahimahullah, gẹ́gẹ́ bí Al-Imam Ibn Qayyim rahimahullah bí wọ́n ti ṣe mú wa nínú tírà àwọn I'lam al-Muwaqqi'in, wọ́n ní Imam Shafi'i sọ pé ọ̀tọ́ sẹ́nìkan ẹnikẹ́ni tó bá ní làákàyè nínú àlùmọ́ yìí wípé tí ọ̀rọ̀ kan bá hàn sí dáadáa tó hàn sí gbangba nínú ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam wípé sọ báyìí ó ní ká ṣe báyìí, ọ̀tọ́ pé ká fi ọ̀rọ̀ yẹn sílẹ̀ nítorí ọ̀rọ̀ ẹnikẹ́ni nínú àwọn èèyàn. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mbẹ́. Torí rẹ̀ tá a bá ti ṣe sọ̀látul Eid, àsìkò àti pẹ̀ràn ti tó. Tọ́ àwọn ọjọ́ mẹ́ta tó tún wá lẹ́yìn ọjọ́ ọdún a tún lè pẹran níbẹ̀. Ṣùgbọ́n ká ṣàkíyèsí, ọ̀sán ni ò kìí ṣe lóru, ọ̀sán kìí ṣe lóru. Tá a bá ti bẹ̀rẹ̀ sí pẹran ní ọjọ́ ọdún léyà lẹ́yìn ìgbà tá a bá ti ti sọ̀látul Eid dìde, àwọn ọjọ́ yòókù yẹn, ìjọ́ kejì, ìjọ́ kẹta, ìjọ́ kẹrin, ọ̀sán wọn iná ara mọ̀ pẹran. Téèyàn bá ti lè pa lónìí, àjẹpẹ́ tó bá ti di ní ọ̀la èèyàn pa. Nígbà tí gbà lérò pẹ̀lú ọ̀sán, òun náà ní ọdọ́hà. Tó bá ti di àsìkò yálẹ̀ta, tó bá ti di àsìkò yálẹ̀ta, òòrùn ti yọ, ó ti gbéra sókè, àsìkò àti pẹran ti tó. Tó yẹn máa pa lọ bẹ́ẹ̀ títí tó òòrùn fi fẹ́ wọ̀. Bákan náà ìjọ́ kẹta, bákan náà ìjọ́ kẹrin ọdún, eléyìí là ń pè ní ayyamu tashriq. Tábà pẹran léyà, òfin Ọlọ́run bá wa ó fi hàn wá wípé ẹran léyà wa a lè jẹ nínú rẹ̀, ká jẹ nínú rẹ̀, a lè bùnyàn nínú rẹ̀, a lè fi ṣe sàrà nínú rẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìbẹ̀rẹ̀ ẹ̀sìn Islam, Ànábì sallallahu alaihi wa sallam ó kọ̀ fún wa láti kó ẹran léyà pamọ́ tayọ ọjọ́ mẹ́ta. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ó fi yé wa pé ọ̀nà ti ṣí, ààyè gbà wá láti kó ẹran iléyá wa pamọ́ di ìgbà yòówù a bá fẹ́. Àyè gbà wá láti kó ẹran iléyá wa pamọ́ di ìgbà yòówù tá a bá fẹ́. Orí pé ẹni kó pamọ́ dìgbà yòówù tẹ́ bá fẹ́, iná lọ̀rọ̀ wà nísìnyí báyìí. Ẹni tó bá wù kó kó ẹran rẹ̀ pamọ́ látọdún yìí títí bẹ́ẹ̀ mí ònlọ́mà tọ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọba jẹ nínú rẹ̀, ó bùnyàn jẹ nínú rẹ̀, ó tún ti ṣe sàrà nínú rẹ̀, òun ló lóore jù, òun ló lóore jù. Ṣùgbọ́n ọ̀nà mélòó mélòó láwa kùn sí sáàkùn sí ọ̀nà mẹ́ta ọgbọọgba ni tó fi jẹ́ pé ìdá kan la jẹ, ìdá kan la bùnyàn, ìdá kan la fi ṣe sàrà rárá o. Apá kan nínú àwọn aṣáájú rere sọ báwọn, ṣùgbọ́n kò sófin tó dé tó ẹ pọ́ alátọ̀dọ̀ lọ àbọ̀ alátọ̀dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ẹ rí ẹran tá a wá rà fún léyà wa, a gbọ́dọ̀ ṣàkíyèsí o wípé ẹran tá a rà fún léyà yìí báyìí ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kan nínú àwọn ẹran mẹ́tẹ̀ẹ̀ta tá a wí yẹn, àgbò tàbí àgùtàn tàbí ewúrẹ́ tàbí òrúkọ, màálù tàbí ràkúnmí. Ẹ̀rí ọlá ńlá ń bẹ fún pé kí èèyàn pa ẹran léyà, ọlá ńlá ń bẹ fún pàápàá jùlọ tó náà bàbá ní kágbára èèyàn ká kéèyàn olówó tó lè fi pa, nítorí pé tí èèyàn bá pa ẹran léyà ń bẹ nínú sábàbí tí máa mú kéèyàn súnmọ́ Ọlọ́run ọba wa, ọba tó ga tó gbangban. Bákan náà tí èèyàn bá pa ẹran léyà yóò mú ìdùnnú wọnú ọkàn àwọn ìyàwó àtọmọ rẹ̀, yóò mú ìdùnnú wọnú ọkàn ìyàwó àtàwọn ọmọ rẹ̀. Ẹlòmíín ní ti yín báyìí wọ́n ti jẹran ti tójọ́ mẹ́ta, nígbà tí wọ́n bá pa ẹran léyà eléyìí ó sì sábàbí káwọn ará ilé rẹ̀ káwọn náà jẹran. Bákan náà ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti kan gógógó tó ṣe pé kò sí ìrẹ́pọ̀ láàrin baálé àtìyàwó àtàwọn ọmọ. Tó bá pẹran léyà Ọlọ́run lè fi mú nǹkan tí ó rùn nílẹ̀ tó fi kásẹ̀ rẹ̀ kó lẹ̀. Bákan náà àwọn aláìní ńkọ́ tó ẹgbẹ́ tó bá mú nínú ara yìí tó fi sọwọ́ sí wọn, táwọn kó ti gbé ìdùnnú wọnú ilé tiwọn náà, ó ti gbé ìdùnnú wọnú ọkàn tiwọn náà, àwọn náà ṣàdúrà fún ọ. Bákan náà ó tún mú nínú ara yìí tó ránṣẹ́ sáwọn mọ̀lẹ́bí rẹ̀, àwọn àyíká àti bákan rẹ̀, eléyìí ó sì sábàbí àti sokùn ẹbí pọ̀. Bẹ́ẹ̀ náà làwọn alábàágbé rẹ̀, ẹni tó bá bùn nínú ẹran yìí báyìí yóò ṣe sábàbí kí ìrẹ́pọ̀ àti ìfẹ́ eléyìí tó lóòrìn kó wà láàrin yín. Yàtọ̀ sí àǹfààní ládàá eléyìí tó gbà lọ́dọ̀ Ọlọ́run ọba ẹlẹ́dàá wa, nítorí pé gbogbo ohun tá a bá ṣe tá a fi tẹ̀lé tọ́lọ́run, tá a fi tẹ̀lé tànàbí sallallahu alaihi wasallam, àṣepamọ́ ni o, á padà gbẹ̀san rẹ̀ láyé ń bí àti lọ́la òkè yáàmà. Tá a bá fẹ́ pẹran léyà, irú ọdún mélòó ilẹ̀ ẹran tá a fẹ́ pa èmi yóò tó tí ó fi wọ iléyà. Tó bá jẹ́ pé a fẹ́ pa ẹran hajj eléyìí tá a láǹfin tọrọ fún Kaaba, àbí ẹran léyà, àbí ẹran àkíkà, ẹran tá a máa pa nígbà tó lọ́wọ́ bá fún ni lọ́mọ. Tó ó ṣeé ṣe kó jẹ́ pé ràkúnmí la fẹ́ pa fáwọn nǹkan wọ̀nyí, tàbí màálù, tàbí àgùntàn. Bó tilẹ̀ jẹ́ pé tó bá ṣe pé hádáyà la fẹ́ pa ẹran tá à ń fi tọrọ ẹ fún Kaaba, eléyìí tó lọ́lá jù òun náà ni pé ká pa ràkúnmí ń bẹ̀. Táàbà wa lágbára ràkúnmí, ká pa màálù. Táàbà tó lágbára lórí màálù, màá náà ní ká pa àgbò. Eléyìí jẹ́ ti ẹran hajj eléyìí tá à ń fi tọrọ ẹ fún Kaaba fẹ́ni tó bá lọ sí hajj. Ṣùgbọ́n tó bá jẹ́ pé léyà ni, eléyìí tó lọ́lá jù òun náà ní ká pa àgbò. Ètò lọ́lá jù ní ká pa àgbò. Tí èèyàn bá wá pa màálù, kò lọ́lá tó kọ́ pa àgbò níbi iléyà. Tí èèyàn bá sì pa ràkúnmí, kò lọ́lá tó kọ́ pa màálù. Àgbò lọ́lọ́lá jù níbi iléyà. Bẹ́ẹ̀ náà ni al-aqiqa, ẹni tó bímọ, eléyìí tó lọ́lá jù òun náà ní kó pa àgbò. Eléyìí tó lọ́lá jù ní kó pa àgbò. Tí èèyàn bá pa màálù, kò lọ́lá tó kọ́ pa àgbò. Tí èèyàn bá pa ràkúnmí, kò lọ́lá tó kọ́ pa màálù àbí kó pa àgbò. Tó eléyìí jẹba. Tó bá jẹ́ pé èèyàn fẹ́ pa ràkúnmí, ràkúnmí tẹ́ pa fún ọ̀kan nínú àwọn nǹkan wọ̀nyí báyìí, ọwọ́ rẹ̀ jẹ́ ràkúnmí tó ti dàgbà o. Ràkúnmí tó ti dàgbà, tó ti pé ọdún márùn, tó ti pé ọdún márùn jù bẹ́ẹ̀ lọ, ilẹ̀ lè pa fún hadiya àbí léyà àbí àkíkà. Ọwọ́ rẹ̀ jẹ́ ràkúnmí tó ti pé ọdún márùn jù bẹ́ẹ̀ lọ. Tó bá sì jẹ́ pé màálù lẹ́ bá fẹ́ pa, màálù tẹ́ pa wọ́n jẹ́ màálù tó ti dàgbà tó ti pọ́dún 2 jù bẹ́ẹ̀ lọ. Màálù tó ti pọ́dún 2 jù bẹ́ẹ̀ lọ ó lẹ́ lè pa ọ́. Ràkúnmí ètò ti pọ́dún 5 jù bẹ́ẹ̀ lọ, màálù ètò ti pé ọdún 2 jù bẹ́ẹ̀ lọ. Tó bá wá jẹ́ ike àgbò lẹ́ bá fẹ́ pa, àgbò tẹ́ pa ó gbọ́dọ̀ jẹ́ àgbò tó ṣe pé ó ti pé oṣù 6 jù bẹ́ẹ̀ lọ. Àgbò tó ti pé oṣù 6 jù bẹ́ẹ̀ lọ lẹ́ lè pa. Àmọ́ tó bá ṣe wípé àwọn ewúrẹ́ àbógunfe nǹkan kan lẹ́fẹ́ pa àbí orúkọ lẹ́fẹ́ pa, ó gbọ́dọ̀ ti pé ọdún 1 jù bẹ́ẹ̀ lọ. Òun gbọ́dọ̀ ti pé ọdún 1 jù bẹ́ẹ̀ lọ. Tọ́ lè jọba tọ́ba tí wàá rẹran léyà wa, aṣọ malẹ̀ tó a sì máa fún lóúnjẹ. Agbọ́dọ̀ febi pa, agbọ́dọ̀ fún gbẹgbẹ́. Kò sí tó burú kẹsù ẹran léyà yín kẹsù má ibi tí kò ti ní wà nípamọ́, ọ̀dà púpọ̀, nítorí kó lè bá yé nígbà àwọn mùsùlùmí bẹ́ńbì, torí pé ń bẹ́ nínú sha'airul Islam, nínú tí máa ṣàfihàn pé Islam ń bẹ. Mùsùlùmí ló máa ń sọdún tí òfin ẹ̀sìn wọn rọ̀ mọ́ pé ẹ̀pẹ̀rẹ̀ nítorí ọdún, àmọ́ pọ̀ wà nínú ẹ̀sìn mi bẹ́ẹ̀. Nínú Islam ẹ rí i pé ọdún léyà ní Islam ti sọ pé ẹ̀pẹ̀rẹ̀, ọdún Ramadan Islam sọ pé ẹ̀pẹ̀rẹ̀ kankan, ẹni tó bá wù láti pẹ̀rẹ̀. Ṣùgbọ́n ọdún léyà Islam ní kẹ́ pẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ló ṣe wà, kò sínú ọdún àwọn míì bẹ́ẹ̀, adúpẹ́ fọlọ́. Tó kó lè bá wa ṣàfihàn pé mùsùlùmí bẹ́ẹ̀ ń bì, mùsùlùmí bẹ́ẹ̀ ń bì, kí ẹni tí èsè mùsùlùmí lè bá mọ̀ pé ó ní kọ́kọ́ ló ń bẹ láyé, àwọn mùsùlùmí bẹ́ẹ̀ ń bì kíbi tó ẹran léyà rẹ̀ mẹ́ta yóò yé kálukú pé mùsùlùmí wà ń bí, mùsùlùmí wà ń bí, mùsùlùmí wà ń bí. Tó eléyìí pàtàkì bẹ́ẹ̀. Wá só níbi tẹ́nìkan ò ti ní tu lọ, só síbi tẹ́nìkan ò ti ní tu lọ, só síbi tí àwọn èèyàn ti lè máa mójútó. Eléyìí pàtàkì púpọ̀. Bẹ́ẹ̀ sì rá ẹran eléyìí tó jẹ́ pé yóò jọ owó ẹran tí Ànábì sallallahu alaihi wasallam tó fi máa paléyà yóò dáa púpọ̀. Wọn náà ní sàábì sọ pé Ànábì sallallahu alaihi wasallam ọ̀pọ̀ ẹran léyà, ẹran léyà yìí gbogbo ara rẹ̀ ó jẹ́ funfun, ntí fi ń wòran jẹ́ dúdú, ntí fi ń mí ó jẹ́ dúdú, ntí fi ń tẹ̀lẹ̀ ó jẹ́ dúdú, etí rẹ̀ ó jẹ́ dúdú. Yẹn ni pé ibi àwọn awọ ibi ojú, awọ ibi imú, awọ ibi ẹnu, awọ ibi etí, awọ ibi tí fi ń tẹ̀lẹ̀ níbi pátákó ẹsẹ̀ rẹ̀ yó jẹ́ dúdú. Tó tẹ́ bá ara ru ẹran tó jẹ́ bẹ́ẹ̀ ọ̀dà òní wọ́n pè ní amla, akọ̀rọ̀nù amla, akọ̀rọ̀nù òun náà ní ẹran tó yẹ pé abìhó lórí sarasara, ẹ̀rọ ètò níhó lórí tó tó rẹ̀ tóbi. Bákan náà yóò sì jẹ́ amla tó jẹ́ pé dúdú la funfun rẹ̀ láàrin àyè tó sì ti làánà làwọn ẹnu, imú, ojú, etí àti ibi tí fi ń tẹ̀lẹ̀. Tọ́ eléyìí ọ̀dà púpọ̀, eléyìí dára púpọ̀. Ó yẹ kí èèyàn ṣàkíyèsí wípé.
Alhamdulillahi rabbil alamin, adúpẹ́ fún ọlọ́ọ̀bá ọ̀rọ̀ láti gbọ́ lẹ́nu àwọn olùmọ̀ wa ní ìlànà ìṣùkà dìmọ́lẹ̀ láì nítorí àsìkò wa báyìí ládùúgbò sí ní alẹ́ ìjápàdé àwọn olùmọ̀ wá dìde àsìkò yìí ní ọjọ́ mẹ́jọ. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.